Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yes, correct. Thank you, Lagos. How are you? Well, Assalamu alaikum, Sheikh. Thank you very much. Thank you. I really appreciate, yes, I really appreciate your support. Thank you very much. Thank you very much. Thanks a lot. Thank you very much. Lagos mainland.
And that's for Surulere Constituency 1.
I see. Thank you very much. Thank you. Thank you very much.
These are my goons.
Yeah. Yeah, that's very good. You have to. And it's long overdue. Yes, it's long overdue. And we will give you all the necessary support. And you will. Yeah. It's time for change. It's time for independence. You know, politicians in Lagos. Yeah.
Yesterday we celebrated it all through. Your Excellency, the President of the Federal Republic of Nigeria, come 2023, inshallah. My name, let me call it out well, is Dr. Abdulaziz Olajide Adediran, popularly Jandor. By his grace, with the support of the candidate of our party for the election of President come 2023, Alhaji Atiku Abubakar, Waziri Adamawa, I will also be the governor of Lagos State in the year 2023. Your Excellency, the people of Lagos State, especially delegates from Lagos State, were so happy yesterday, and I'll tell you why. Happy in the sense that the man who took something away from us in the year 2003 now had another opportunity to return it to us 20 years after in 2023. Your Excellency, I'm sure only you will know that. Today, I am happy that our party, the People's Democratic Party, is giving us that nationalist indeed, the Nigerian president in 2023. Your Excellency, I'm happy for you, for everybody, for all members of the party. And I do know with you on the ballot, Jandor Atiku in Lagos, they are in trouble. I want to congratulate all of us because yesterday's victory was for every one of us, the entire Nigerians. And I want to assure you of our own support in the state of Lagos. If you check what is happening now, Lagos is leaning towards PDP. By His grace, come May 29, 2023, when you'll be declared winner or sworn in as president of the Federal Republic of Nigeria, I will also be taking an oath of office as governor of Lagos State. Thank you very much.
Jandor, ìwọ lè kó mọ̀ lẹ́ni tó lè ṣe. Torí pé ìwọ ló lè ṣe, ló lè ṣe kó yọrí. Wọ́n máa ní ìwọ ló lè ṣe, ló lè ṣe kó gún régé o. Ìwọ lè kó mọ̀ lẹ́ni tó lè ṣe. Gbogbo ènìyàn ló fẹ́ lóye yìí o. Jandor, ìwọ lè kó mọ̀ lẹ́ni tó lè ṣe. Jandor ṣe pẹ̀lẹ́ o, Olúwa fún ẹ ṣe. Àwọn ọmọdé dìran ṣe pẹ̀lẹ́ o, Olúwa fún ẹ ṣe. Òní tẹ òní, òní tẹ òní tí òní ṣòye jẹ. Ọmọ Adédìran ìwọ ní ìlú péjọ tán wò. Ọmọ Adédìran ìwọ ní ìlú péjọ tán wò.
Lọ bá máa wà ilé láṣẹ ní gbé. Ọmọ sólù onídìní, ọmọ sólù elétè, ọmọ agogo dẹ̀ tí ń bá àjà lẹ́rù. Dáná ṣe pẹ̀lẹ́ o, Olúwa fún ẹ ṣe. Àwọn Ọlájídé ṣe pẹ̀lẹ́ o, Olúwa fún ẹ ṣe. Adédìran òní tẹ òní, òní tẹ òní tí òní ṣòye jẹ. Ọmọ Adédìran ìwọ ní ìlú péjọ kan wò. Ọmọ Adédìran ìwọ ní ìlú péjọ kan wò. Ojú bá pẹ́ bá lára rẹ̀.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.